Ọlọ́run ni o.
Mojúbà Ọlọ́run ọba, mo sì kí gbogbo ojúlùmọ̀ káàbọ̀ sí Opic Event Center, níbi tí a ó ti máa ṣe ayẹyẹ ìdágbére fún bàbá wa Àlàbí Ọ̀jẹ̀wùmí náà ni a ó máa ṣe ayẹyẹ ìdágbére fún lọ́jọ́ tí ò ní. Àti ní àwọn ògbóǹtarìgì olórin tí ó máa kọrin, àwọn èèyàn bíi Yínká Ayéfẹ́lẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti rí àwọn ojú tó gún régé dáadáa lọ́lọ́kan òjọ̀kan, àwọn èèyàn jókòó sábẹ́ canopy, ẹ̀rí wọn báyìí. Àti ní àwọn kan ní apá ọ̀tún àti apá òsì tí wọ́n máa ṣe ayẹyẹ ìdágbére fún bàbá wa Titus Àlàbí Ọ̀jẹ̀wùmí. Èmi náà ni tiyín tòótọ́, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé ló mú wá fún yín náà ní. Ẹ má bá wa kálọ, àìṣe bẹ̀rẹ̀ ètò tòní náà ni.
Orí mo mú wáyé.
Orí owó ni.
Orí mo mú wáyé sẹ́ o.
Orí ọ̀la ni.
Àmọ́ ńlá mi nínú.
Kò sẹ́ni tó mọ̀ díẹ̀.
Àmọ́ ńlá mi nínú.
Kò sẹ́ni tó mọ̀ díẹ̀.
Ìdí ogun kò ṣe é rí.
Kò sẹ́ni tó mọ̀ di ọ̀sán.
Orí mi tètè
ìdá fún mi o. Ẹlẹ́dàá mi lọ́nà wá pé mi níjà o.
Fọláṣadé dà. Ṣé Bọ́lá? Fọláṣadé dà. Ṣé Bọ́lá? Ṣé Bọ́lá mi lè ní kò ga tiẹ̀? Dájú kọ́ mi lé. Orí tèmi dànù. Èrè màtí sí òní wá o. Ọ̀lẹ́ láti
Sí òní wá o.
Láti sí òní wá o. Láti
Sí òní wá o.
Láti sí òní.
Èmi
Ó ti kẹ́kẹ́ ọ́. Olúwa mi yé. Kò sáyé sọ̀rọ̀.
Ọba tó yẹ. Wọ́n àdúrà mi. Ìdílé bàbá.
Ní bó ṣe mí lójú ọmọ.
Ìdílé ìyá.
Bó ṣe mí lójú ọmọ.
Àwùjọ rẹ̀ bàbá fún mi lọ́rọ̀ sí.
Ọba ọba tó tóbi yàrá.
Ọba.
Kábíyèsí.
Ọba tó tóbi yàrá. Ọba.
Ọba Michael Adédọ̀tun.
Ọba tó tóbi yàrá. Ọba.
Gbadébọ̀ alágbè gbogbo ẹ̀ ká.
Ọba.
Ọba ni.
Tó tóbi yàrá. Ọba.
Mo pàtó ọmọ mo wá rí bórí adé kábíyèsí. Ọba ni.
Tó tóbi yàrá. Ọba.
Àrọ́bà fi ṣáà lọ́ba gbà.
Ọba tó tóbi yàrá. Ọba.
Ọba Michael Adédọ̀tun Gbadébọ̀.
Ọba.
Alágbè alágbè gbogbo ẹ̀ ká.
Tó tóbi yàrá.
Mo pàgọ́ ọmọ mo wá rí bórí adé.
Ọba tó tóbi yàrá. Ọba.
Ẹni bá fojú dọ̀ba.
Àwọn àwọn.
Ẹni bá súnmi súnmi.
Ó ń bọ̀. Ọlá sọ̀rọ̀ mi ó ń bọ̀.
Àwòrán táwọn lẹ́rọ ọmọ rẹ̀ sùn.
Ó ń bọ̀. Ọlá sọ̀rọ̀ mi ó ń bọ̀.
Lásìkò mi, máa ń ní tiẹ̀. Ọlásìkò mi, orí
Mo ní lọ́sàn-án lóru kí la rí gbọ́ ni, lóru ọlọ́sàn kí la rí gbọ́ ni, kí la wá rí gbọ́ ta ò gbọ́, ẹ máa bọ̀ níbẹ̀. Kí la rí gbọ́ tẹlifíṣàn, ẹ máa wò níbẹ̀, ẹ máa yí kúrò níbẹ̀ torí pé òun gangan ni kí la rí gbọ́ là ń wí ó, kí la rí gbọ́ là ń sọ ó. Ẹ máa wo Kí la rí gbọ́ TV, òun náà ni ń tẹ́ ẹ̀rí gbọ́ ń ẹ̀ gbọ́ ń bẹ̀.
Láti kọ orin ìdágbére fún bàbá wa Àlàbí. Ẹni yìí ó máa dùn gan-an ni o, nítorí pé àwọn gèlè gan-an, àwọn onígèlè tí ń ya gèlè wọn lọ́kàn òjọ̀kan. Ẹ ti rí pé àwọn ọkùnrin gan gẹ fìlà wọn náà bákan náà. Tí bá ti wọ apá àṣàlẹ̀ níbí báyìí, ẹ ti máa rí pé àrà tí ń bá ọyàn tí mọ́mí wọn ti ń jẹun, àwọn tó ti ń pín gift náà ti ń pín gift lọ́lọ́kan òjọ̀kan. Ní báyìí, tẹ̀lé mi kálẹ̀ bá ti nọ́mbà Madam Surutu àti parí àìṣe bẹ̀rẹ̀ ní lórí Kí la rí gbọ́ TV. Èmi ní tí tòótọ́, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́, má bá a kà lọ.
Ó má ṣe ilẹ̀ jẹ́ ènìyàn yìí kú lóde. Kò sẹ́ni tí ó ní kú, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ òjì dìbò. Ayébẹ̀lẹ̀ jẹ́jẹ́ mi mọ́ jòkó, wọ́n gbé lé mi gbọ́.
Mo gbélé nìkan. Band Captain Mary Makers wọ́n ló ti lọ. Ẹ̀gẹ́ wàyídì. Ajákùn máma jẹ́ pẹ̀lú ibi ó bá wà ilẹ̀ rẹ̀ wàyídì ní o ẹ̀gẹ́. Ikú yẹn náà ló mú pa Titus lọ Àlàbí òye wọn bí. Ṣí Titus Àlàbí máa gbọ́rùn ṣogbó òye wọn bí. Gbogbo ọmọ ló ṣe lédè lẹ́yìn ẹ̀. Tílà tó mọ yé. Ó kọ́ṣẹ́ láti ìlú London. Titus Àlàbí ọ̀run rí. Gbogbo ọmọ pátápátá àwọn ló ṣe lédè yẹn. Prince Súnkànmí òye yẹn ní ṣe lédè lẹ́yìn ẹ̀ bá. Abọ́sẹ̀dé Olùlò ó ṣe lédè lẹ́yìn ẹ̀. Ṣadé Ṣùgbọ́n ó ṣe lédè lẹ́yìn ẹ̀ pẹ̀lú Báńkẹ́. Tẹ̀bí tara pẹ̀lú ọ̀rẹ́ pátápátá gbogbo wá ṣe lédè lẹ́yìn ẹ̀. Àwọn bá délé tí ó dò. Ẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Tó mọ́ gára bí kírísítálì, ẹ máa ìtẹ́ Ọlọ́run.
Àròpàdé létí odò, odò dídán, odò dídán, pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ṣọlẹ̀ máa rí tẹ́lẹ̀.
Jẹ́ lẹ́bàá odò tútù náà. Àwọn rojú olùgbàlà. Ẹni bá fi òfin yá mọ́, yíyó kọrin.
A ó pàdé létí odò, odò dídán, odò dídán, pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ṣọlẹ̀ máa rí tẹ́lẹ̀.
Bàtà wọn mímọ́ wọlé, bàtà wọn mímọ́ wọlé. Olúwa ṣe bàtà wọn mímọ́ wọlé.
Bàtà wọn mímọ́ wọlé, bàtà wọn mímọ́ wọlé.
Mímọ́ wọlé.
Olúwa ṣe mí lọ́kàn nínú wọn, bàtà wọn mímọ́ wọlé.
Tolúlọpẹ́ Peters lórúkọ mi. Òkú la wá ṣe ń bì báyìí. Òkú daddy wa la wá ṣe ń bì báyìí. Chief Alabi pé èèyàn dáadáa ni wọ́n. Kí bàbá sùn re o, ẹ̀yìn bàbá dá lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Àwọn aláàmì ló wà láláyọ̀ wá. Ó ti kú wà láyọ̀ rẹpẹtẹtẹ. Ó sọ wá dá láyọ̀
Yaburata.
Àlọ́ ti kú wà láyọ̀ rẹpẹtẹtẹ.
Rẹpẹtẹtẹ.
Ṣé ló sọ wá dá láyọ̀
Yaburata.
Ìbájẹ́ ká ló bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Kájọ.
Wọ́n pa kúrú mọ́, wọ́n jọ náà ni, wọ́n jọ náà ni, wọ́n pa kúrú. Ìjọ àlàyé ọ̀la
Lájọjọ yẹn.
Kájọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Kájọ.
Ìjọ àlàyé ọ̀la
Lájọjọ yẹn.
Ó tún wà láyọ̀ rẹpẹtẹtẹ. Ó wá sọ wá dá láyọ̀
Yaburata.
Ó tún wà láyọ̀
Rẹpẹtẹtẹ o.
Ó sọ wá dá láyọ̀ Ó máa rán mi.
Yaburata.
Òkùnkùn ńlá ló bẹ̀rẹ̀ ṣẹ̀dá ayé.
Ìmọ̀lẹ̀ ńlá ló padà wá kẹ́yìn rẹ̀. Ayéfẹ́lẹ́ ti gbọ́ mi lọ́wọ́ ẹ máa yọ̀. Alẹ́ àdá àsìkò ní ọ̀sán wá o.
Bẹ́ẹ̀ ní tẹ̀mí.
Àṣejọba bá wọ̀ ní ọ̀fadà, yọ̀fadà, yọ̀fadà ní tẹ̀mí.
Yẹpẹlẹ.
Àṣejọba bá wọ̀ ní ọ̀fadà, yọ̀fadà.
Òkè. Sọ̀rọ̀ mi lẹ́yìn. Tó ṣe wípé Èmi ti rọ́jú rere rà. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. Èmi mà ti rọ́jú rere rà. Èdùmàrè ṣe mí lógo. Ayébẹ̀rẹ̀. Àdúrà tí mo gbà. Bàbá tí mo wà ní àṣẹ o. Mo sì mọ̀ wípé máa dé sí ayọ̀. Tèwé tàgbà ẹ wá bá mi yọ̀. Mo mà ti rọ́jú rere rà o. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. Ayébẹ̀rẹ̀. Mo mà ti rọ́jú rere rà o. Èdùmàrè ṣe mí lógo. Ìgbà àdúrà tí mo gbà o. Bàbá tí mo wọlé àṣẹ o. Ìgbà àwọn sì ó sì mọ̀ wípé máa dé sí ayọ̀. Ewé tàgbà ẹ wá bá mi yọ̀. Wálé ọlọ́láyé ló ní tèmi yọ. Ọlọ́láyé mo bá ròdò. Sókàn mi ò ní yẹ mí. Ọlọ́láyé mo bá ròdò. Ọmọ ìṣògùnrò. Ọmọ bíkì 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 bẹ́ẹ̀. Tọ́jú tó fún ṣòdò kẹ́. Ayé fẹ́lẹ́ tìlé tìlé. Ọmọ ìyá sẹ̀lẹ̀ láti. Ọlọ́láyé ló ní tèmi. Gbogbo wọn ṣàkóso ọlọ́lá lẹ́jẹ̀.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ọlọ́lá gbajúmọ̀.
Ọlọ́lá lẹ́jẹ̀.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ọlọ́lá gbajúmọ̀.
Àti rọ́jú rere rà o. Èdùmàrè ti ṣẹ́gun fún wa. A máa ti rọ́jú rere rà o. Èdùmàrè ṣe wá lógo. Àdúrà tí mo gbà ó súnbọ̀. Bàbá tí mo wọlé aṣọ. Ó sì mọ̀ wípé máa gbé sí ayọ̀. Tòlú Peters. Tèwé tàgbà ẹ wá bá mi yọ̀.
Ẹni tínú ẹ bá dùn láti wà nílẹ̀ ní kó pàtẹ́wọ́ fún wọn. Ìlú mi ni mo wà yìí, ẹ̀rù ò bà mí ń dùn mí o. Báyìí sí o, wọ́n lè ṣàgbéhàn wa wípé kò sí sinimá yìí mo wà, màá máa jẹ́ kó mọ̀ pàbẹ́kúta la wà. Ẹgbà ń gbà báyìí sí o. Dédé Abẹ́òkúta yìí wà ń bí báyìí sí o. Àwa kì í fọ́ọ̀mù o, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa kì í fọ́ọ̀mù, ẹgbẹ́ ọkọ̀ kì í gbàgbàkúgbà ní. Ẹ bá mi pàtẹ́wọ́ fábẹ́òkúta yìí wà ń bí. Ẹ jọ àwọn àdúgbò wa dédé yín náà mo kí. Ṣé àwọn ṣàpọ̀ wà ń bí? Tí bá ti dárúkọ àdúgbò ẹ máa gbé bàbá ṣá ok ṣàpọ̀n tótóró kútọ̀ adigbẹ̀ pàṣẹkẹ́ ìkẹrẹ̀kù agọ́ọ̀kà agọ́ọ̀bà ẹgbẹ́ àrò. Àwọn àrò wà bí, àrò wà bí àdúgbò ní ẹ̀yin òṣàrà àrò. Kí ló wá dé? Ṣe kò sẹ́ni tó gbé àrò ní gbogbo Abẹ́òkúta yìí? Èèyàn gbé bẹ́ẹ̀. All right, my name is MC Babati. I'm here with my boss, my daddy. Nígbà tí a ti jẹ́ nǹkan kan, tá a tiẹ̀ tí mọ̀ kankan, ni daddy wa ti máa ń fún wa ní microphone. Wọ́n á ní bàbá tí ì sọ̀rọ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá mi pàtẹ́wọ́ fún Evangelist Yinka Ayefele. Daddy, thank you very much for everything. When I was coming up, when I started, you motivated me. God bless you, sir. God bless you, sir. Thank you very much. Ẹ jẹ́ àbínú wájú daddy mi wá ẹjọ́ tó yọ lọ́kì wọ́n ni. Wọ́n. Wọ́n.
Ayéfẹ́lẹ́ àbákàlàgbà ìbàjẹ́ ara.
Ẹ má kàn máìkì wa lọ́rùn.
Rọ̀ṣìlá. Oh, sharp. Ṣé mo mọ̀ rí ni? Brọ́dà mi ni, ó di microphone kò mọ tí mo fẹ́ sọ. Ó lè nọjú sílẹ̀ ikú bọ́ síta jẹ́ kó rí ọ̀dẹ̀. Tó bá yẹ tó bá ti ń ra mọ́tò ní ìsìn ẹ̀ máa nínú kò rí bẹ́ẹ̀. Ó ti kí bàbá, ó ti kí olúùlú yín Èkìtì, ọmọ Èkìtì ni ẹ́. Ó wà pẹ̀lú àbàṣẹ́dọ̀ Èkìtì ò lè dọ̀bálẹ̀ kan mọ̀ pé bẹ́ẹ̀ ló ti wá. Ó lọ dúró jí máa sùn.
Máa sùn.
Ìwà sílá. Àti wọ́n làwọn rẹ̀ kúlẹ̀ làgàtà. Ọmọ ìyàwó tánà mi rẹ̀ kúlẹ̀ làgàtà. Àyẹ̀fẹ́lẹ́ kú kálẹ̀ sọ̀rọ̀ ṣe. Wọ́n ti gbé àdẹ́lẹ́gbẹ́ àti ìwọ ọlọ́mọ wọn. Àṣẹ mẹ́rin àdájú wa ní Chief Titus Alabi o. Ọjẹ́ mú mi Alabi o. London Tailor Alabi o. International Tailor mi Alabi. Bàbí Titus mi Alabi o ṣeun. O ṣe dádì yé. 80 60 ni bàbá ṣe. Alára gbé bàbá mi. Òṣèlú Àlàbí Titus. Ọ̀jẹ̀ mú mi òṣèlú Àlàbí o. Àwọn náà fi wẹ́pẹ́ mi. Àwọn sọ́ọ̀kì máa ń kún in. Àlàbí yẹn pàṣọ gbogbo orúkọ ló ń jẹ́ ṣẹ́gbọ́n Ràṣídà àti Ràṣídà. Kí ló dé jẹ́ pé gbogbo orúkọ làlàbí jẹ́? Ẹ máa gbọ́. Àlàbí Instagram ro. Àlàbí gbogbo làkàtà Àlàbí gbogbo kọ̀ǹpútà rẹ̀. Àlàbí ayé ìfẹ́lẹ̀ rẹ̀. Tó bá rè ní bàbá. Àlàbí SARS rẹ̀. Pàṣọ police rẹ̀. Ẹ̀rí pàṣọ gbogbo owó náà rẹ̀. Àlàbí wọ̀n rán náà. Kọ́mọkọ́mọ́ kò sí bá mi. Bọ́ síbi tó bá lè gbé kó bá gbé ni. Mo ní kọ́kọ́rọ́ alátẹ.
Tó ń tajá ní.
Owó alátẹ.
Tó ń tajá ní.
Tẹ̀tẹ̀ gbogbo àbóǹdè lọ́rùn
ṣàlàyé oníkálukú. Ló sì ní ti ẹ̀ rárá.
Bẹ́ẹ̀ni ní kúkúrú ní í. Alùpùpù. Bẹ́ẹ̀ni ẹ̀yin mi ní kúkúrú ní í. Alùpùpù. Àmúrí kọ́ ni. Ó jẹ́ sojú fọmọ yẹn.
Ó gbàgbọ́ yẹ kú.
Ó jẹ́ sojú
fọmọ yẹ. Ó gbàgbọ́ yẹ kú.
Àjọ ṣe ìtọ́ níbi tó yẹ. Ó ṣe èyí tó tọ́. Àjọ ṣe ìtọ́
níbi tó ṣe èyí tó tọ́.
Tí sáyẹ́nì bá kọrin máa ń ẹ̀tọ́ kọrin ẹ̀fọ́ tó bá wà bẹ́ẹ̀ kankan. Wàhálà dé. Another Fuji act. Jùjú lé ò lè dọ́gbọ́n sí tó bá ti mọ̀ kọ́. Fọ́ọ̀sì tó bá ti lórí stage jùjú. Tó mórí kan wá mọ̀ àṣírí á tú. Tútù. Tú. Tútù. Tútù. Adúpẹ́ fọlọ́run Olódùmarè ọba. Ọpẹ́ ní ká ṣe fọlọ́run Olódùmarè ọba. Ẹ̀rọ tútùtù. Àwọn girls tó wà níbí. Adúpẹ́ fọlọ́run ẹ̀lọ́ tútùtù. Two two. Àìmọye ayé fẹ́lẹ́ fẹ́ẹ̀kì. Ẹ wá rí ẹlòmíì máa ti sáré pé ah ọ̀gá wà bí. Jẹ́kí ní ẹ̀tọ́ sún owó yín dá ẹ̀jẹ̀ So ibi tó yẹ ká ti ṣe gbẹgbẹgbẹ.
Ká lọ́wọ́ yín o.
Wàá kọ́kọ́ jẹ́kí ní ẹ̀tọ́ sún owó yín dá ẹ̀jẹ̀ wàá kọ́kọ́ ẹ̀jẹ̀ ká lọ́wọ́ yín o. Ayé fẹ́lẹ́ fẹ́ẹ̀kì. All right, but this is the last one I'm going to give you. It's for my boss. Àwọn ohun tí ó kọ̀ wá, àwọn máa ń fi sínú orin. Kò yẹ ká mọ̀ báyìí lọ ni. Take it. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ ọba o, mo
Mo ṣe fọyín mi ní.
Take it, keep it. Ayífọ́lẹ́, I give it to someone. Ọlọ́wọ́ bá tó yẹ kó wà báyìí, wà pẹ́ fún alágbára ọlọ́wọ́.
Àmín.
You will live to see 70, Ayéfẹ́lẹ́. You will live to see 80. Wà pẹ́, irọ́ lọ́ta pa. Irọ́ lọ́ta pa. Irọ́ ni wọ́n pa. Take it. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o.
Mo ṣẹ̀fọ́ yín mi ni.
Kí ló kàn wá? Agbọ́fẹ́sì tí mo rà níbẹ̀, Ayéfẹ́lẹ́ ló fún mi ní Miami. A kúrò níbẹ̀, a lọ Toronto, Ontario lágbàdé Miami. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ayéfẹ́lẹ́, mo kí ẹ sẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o.
Mo ṣẹ̀fọ́ yín mi ni.
Ajá mi tí mo rà l'Amsterdam, gbàrà tí mo gbé dọ́kítà lẹ́tọ̀ọ́, ó yàgbẹ́, ó fẹ̀dí, ó tọ̀, ṣe ló bù wọ́n jẹ́ o.
Ṣe ló bù wọ́n jẹ́.
Kí ló kàn wá? Ìjọ kan mo wọ bedroom, mo domi lórí, omi ṣàn wálẹ̀, ibo ni ò bá ṣàn sí? Àyìnbó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, sir.
Ẹ jẹ́ ká pàtẹ́ fún Baba T náà. Gbogbo èyí tí ẹ fẹ́ kọ́ ọmọ tọyín náà jẹ́ ìràwọ̀ bá yẹ pàtẹ́ fún Baba T. Ẹ pàtẹ́ fún Baba T náà. Kẹ́lẹ́ máa wo lọ́jọ́ kan ní Nàìjíríà lónìí, Portable ló mọ̀wé jù. Daddy mi náà lè testify sí. Tó bá jẹ́ pé rọ̀mù ń pa, daddy lè testify sí. Wọ́n ń pawọ́.
Ok, nínú ọkùnrin àti obìnrin, ta ní aláròró?
Obìnrin ní aláwòwò.
Nínú ọkùnrin, let them answer. Nínú ọkùnrin àti obìnrin, ta ní aláròró?
Aláwòwò.
Ṣé ọkùnrin ní àbí obìnrin? Obìnrin ní àbí? Ta ló máa ní ẹjọ́ ẹ pè mí padà, kò sí owó lórí fóònù mi o. Ọkùnrin ní àbí? Ok, nínú ọkùnrin àti obìnrin, ta ló máa ń san ìdámẹ́wàá jù? Obìnrin ní àbí ọkùnrin? Nínú ọkùnrin àti obìnrin, ta ló máa ń lọ church jù?
Obìnrin.
Nínú ọkùnrin àti obìnrin, ta ní èṣù?
Àwọn obìnrin, àwọn mummy wa lèṣù.
Ṣé obìnrin ní àbí obìnrin ní èṣù àbí ọkùnrin?
Obìnrin níjọ́.
Nínú ọkùnrin àti obìnrin, ta ló máa kọ́kọ́ wọ ìjọba ọ̀run báyìí?
Ọkùnrin.
Ọkùnrin ní àbí obìnrin? Nínú ọkùnrin àti obìnrin, ta ló yẹ kó kọ́kọ́ kú? Kó tiẹ̀ kúrò nínú ayé òṣì tí ó sì kankan àti ẹ̀ṣẹ̀. Ṣé ọkùnrin ní àbí obìnrin? Ọkùnrin nìkan ní ìwọ. You know you love your husband, raise up your hand. Tó mọ̀ pé ọlọ́pùpù ọkọ ẹ̀ dáadáa, mi ò ní ṣòpó láéláé wà láì. Mo máa lọ ọkọ mi kó dúdú, raise up your hand.
Ẹ náwó sókè.
Ó yá, pàtẹ́wọ́ fún adé orí rẹ̀, sọ pé adé orí mi ò ní ṣí ọ. Adé orí mi ò ní ṣí ọ. Na today you go know the wife wey love you. Daddy, look at your wife very well.
Ọ̀rẹ́ wo ló yàwó ẹ̀ dáadáa?
Tó bá ti béèrè owó lọ́wọ́ daddy, Ọlọ́run á jẹ́ kó máa rí fún yín o.
Àmín o.
Ẹ ráyè ṣàmì.
Àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, tẹ́ bá ti béèrè owó lọ́wọ́ daddy, Ọlọ́run á jẹ́ kó máa rí fún yín.
Tó bá ti béèrè kan yòókù nǹkan.
Ok, Ọlọ́run á jẹ́ kó máa rí fún wọn náà.
Ọlọ́run ló bá rí fún wọn.
Ok, pẹ̀lú àṣẹ ìpè Mahinda Imola ní kama.
Ló bá yí kọ́ bí.
Tábà ní obìnrin tó bá wà ní ọkọ tó bá rìnrìn kúrin, àṣírí rẹ̀ òní.
O.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ ṣé gbogbo ẹ̀yin tí a pè tẹ́ wá, ẹ ṣé, àdúpẹ́. Olúwa wà pẹ̀lú gbogbo yín. Ìdùnnú àti ayọ̀ lẹ máa fi délé padà. Ìfẹ́ tẹ́ fi wá bá wa lò láti wá ṣe ayẹyẹ yìí, Olúwa nífẹ̀ẹ́ yín, Olúwa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run lórúkọ Jésù.
Mímí tó bá rí ṣe máa ń ṣe pé pàdé ẹ̀ lọ́jọ́. Bí kò sówó lónìí sẹ́gbọ́n mọ̀ lóla. Bí kò sábà lónìí sẹ́gbọ́n lápọ̀ lóla. Àgọ́ má má bẹ̀rù mọ̀kọ́ mọ̀kọ́ wa. Ìgbà ẹ̀dá sì wẹ̀dá bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá òkè. Ìgbà ẹ̀ ń bọ̀, àsìkò ẹ̀ ń bọ̀, rẹ̀ máa bóyá mọ́. Àsìkò ẹ̀ ń bọ̀, rẹ̀ mi máa bẹ̀rù wọ́n sẹ́. So pàrọ̀nù tí yóò yá bẹ̀rẹ̀ wọn kájọ. Ìrònú púpọ̀ hypertension máa ní kó fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wọn kájọ jó. Ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ẹ̀ kájọ jó ayé fẹ́lẹ́ tún sí.
Àlùjọ tún ti bóyá wá kájọ ọjọ́ ìlú lórí lọ́wọ́. Hypertension lè ráyè èlò máa ní àlùjọ pọ̀ nínú ìlú iṣẹ́ mọ́ lórí. Ọ̀rọ̀ ló sì ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́.
Bẹ́ẹ̀ èmi kọ́, Ọlọ́run ni o.
Torí orí mọ̀ mú wáyé.
Orí owó ni.
Orí mọ̀ mú wáyé sá.
Orí ọlá ni.
Orí mọ̀ mú wáyé.
Orí owó ni.
Orí mọ̀ mú wáyé sá.
Orí ọlá ni.
Àmọ́ ńlá mi nínú.
Kò sẹ́ni tó mọ̀ díẹ̀.
Àmọ́ ńlá mi nínú.
Kò sẹ́ni tó mọ̀ díẹ̀.
Ìdí ogun kò ṣe é rí.
Kò sẹ́ni tó mọ̀ di ọ̀sán.
Orí mi
tètè ìdá fún mi o. Ẹlẹ́dàá mi lọ́kọ̀ wá pé bí mi jà o.
Fọláṣadé dà. Ṣé Bọ́lá? Fọláṣadé dà. Ṣé Bọ́lá? Ṣé Bọ́lá mi lè ní mo gba tiẹ̀? Dájú kọ́ mi lé, orí tèmi dáná. Èrè màtí sí òní wá o. Ọ̀lẹ́ láti
Sí òní wá o.
Màtí sí òní wá o. Láti
Sí òní wá o.
Láti sí òní.
Èmi
Ó ní bẹ́ẹ̀ ọ́. Olúwa mi yé, kò sáì sọ̀rọ̀.
Ọba tó yẹ, wọ́n àdúrà mi. Ìdílé bàbá
Ní kò ṣe mí lójú ọmọ.
ìdílé ìyá.
Kò ṣe mí lójú ọmọ.
Àwùjọ rẹ̀ bàbá fún mi lọ́rọ̀ sọ.
Ọba ọba tó tóbi yàrá.
Ọba
Kábíyèsí.
ọba tó tóbi yàrá ọba.
Ọba Michael Adédọ̀tun
Ọba tó tóbi yàrá ọba.
Gbadébọ̀ alágbè gbogbo ẹ̀ka.
Ọba tó tóbi yàrá
Ọba ni. Mo pàtó ọmọ mo wá rí bórí adé kábíyèsí. Ọba ni.
tó tóbi yàrá
Àrọ́bà fi ṣáà lọ́ba gbà.
ọba tó tóbi yàrá ọba.
Ọba Michael Adédọ̀tun Gbadébọ̀.
Ọba tó tóbi yàrá
Alágbè alágbè gbogbo ẹ̀ka. Mo pàgọ́ ọmọ mo wá rí bórí adé.
ọba tó tóbi yàrá ọba.
Ẹni bá fojú dọ̀ba.
Àwọn àwọn
Ẹni bá sókè sókè.
ọ̀rọ̀
Àwòrán táwọn lẹ́rọ ọmọ rẹ̀ sùn.
ọ̀rọ̀
Lásìkò mi, máa ń ní tiẹ̀. Ọlásìkò mi, wọ́n rí ẹ. Sọ́kàn mi bàbá Michael, bàbá Ṣẹ́gun, Ọlọ́run ti sọ̀rọ̀ rẹ̀ láyọ̀. Jésù Kristi ti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ọlọ́run ti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Jésù Kristi ti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Súkì, ó ti máa ń gbà lábẹ́ ìdí àánú. Ọ̀yá jọ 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 lásìkò jọ jọ. Ní ẹni tẹ bá rí. Ẹni tó bá rí. Orin ayé pẹ́lẹ́.
Omi túraká.
Bàbá Michael bàbá Ṣẹ́gun. Ó jẹ́ kí ìlú mi kọ́yìn lọ́nà padà sí.
Lágbára Ọlọ́run, ọwọ́ ọ̀tún Elédùmarè ló máa jókòó sí. Ọlọ́run á bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọmọ tó dẹ̀ fi sílẹ̀ wá dirú wá dìgbà fún wọn lágbára Ọlọ́run.
Mọ̀súrù máa gbádùn ní tiẹ̀. Àbúrò Súnkì bọ̀bọ̀. Ọlọ́mọ ní ẹni bọ̀. Zuki, tálẹ́ni tó sọ pé kò sí ìjọba. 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 Bẹ́ẹ̀ ni ìjọba ní ọ̀sẹ̀ gbogbo wa. Pétíà, ìjọba ní ọ̀sẹ̀ gbogbo wa. Tálẹ́ni tó sọ pé kò sí ìjọba. Pétíà, tálẹ́ni tó sọ pé kò sí ìjọba. Tálẹ́ni tó sọ pé kò sí ìjọba. Bẹ́ẹ̀ ìjọba ẹlẹ́sẹ̀ gbogbo wa.
Tó lójú kàdúrà ti mí. Kò ṣe tó lójú kàdúrà ti mí. Kò ṣe tó lójú kàdúrà ti mí. Kò ṣe tó lójú kàdúrà ti mí. Ìwọ ló ní kí ọmọ jáwé. Ìwọ ló ní kí ọmọ wa kò. Ó ti rí kó lójú àdúrà ti mí.
Àdúrà sí mi. Ó ṣe sọ òjòjú àdúrà sí mi. Ó ṣe sọ òjòjú àdúrà sí mi. Ó ṣe sọ òjòjú àdúrà sí mi. Ìwọ ló ní kí máa mọ̀ jáwé. Ìwọ ló ní kí máa mọ̀ wágbó. Ó ti rí kọ́ òjòjú àdúrà sí mi.
Ó ṣe bàbá títí alábẹ́rẹ́.
Ó ṣe bàbá.
Ó ṣe bàbá òkòkò.
Ó ṣe bàbá.
Ó ní. Kò ṣe bàbá ẹlẹ́fẹ̀ẹ́ ìlú ìjẹ́. Sọ́nà mi ní ẹ̀ka òkú. Bàbá Michael, bàbá Ṣẹ́gun, àròkè. Ẹ bá mi kí sùn kí sùn kí ọmọ ọba kò bá rẹ̀. Lọ́lá Elédùmarè wà rere lọ.
My name is Sayo Babatunde Bena, aka Baba Ti báyìí sí o. Ẹ ọmọ Abẹ́òkúta lèmi, mo kí dédé ọmọ Abẹ́òkúta yìí wà níbí àti dédé yìí wà ní jákèjádò gbogbo àgbáyé àtàwọn èèyàn tiwa náà, àwọn fans dédé yín pátá ni o. A kì í sọ ẹ̀gbà márùn-ún ẹ̀gbà ní ẹ̀gbà ní mò ń rán bá wọn. Ẹ ń bó lẹ́tí mọ̀ mí kò ń ṣe yín pàṣọ lẹ́tí mọ̀ mí ní lórí stage báyà ń ṣẹ̀fẹ̀ oríṣiríṣi. Ẹ bàbá mi ni godfather mi ni gbọ́n mi ní bọ̀dà súnkọ̀ mi wọ́n àwọn ọmọ olókùn. Ẹ torí ẹ̀ la ṣe wá bíbá yìí, àtúntẹ̀lé rẹ̀ mi Sùrùtù wà tó jẹ́ ìyàwó ẹ̀, òun náà la wá ṣe, òun la ṣe nà tèdè bí wá jẹ bọ́.
Bá mi tọ́jú ọmọdé fún ayọ̀. Ẹ ti bá wájú. Ẹ ti lọ́wọ́jú. Ẹ ti lọ́wọ́jú. Ìwọ̀n máa ń sọ lọ́wọ́. Ọmọ sábà lọ́wọ́. Ìṣòro. Ẹ̀yin lọmọ tó ń sọ lọ́wọ́. Ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ta wà yìí o. Òkìkí kìkì òní wọ́n sọ. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ta wà yìí sẹ́. Òkìkí kìkì òní wọ́n polongo. Tó bá wọn láyé inú kan o. Tó bá tó lè lọ́la ìwà ni ó máa jẹ́. Ẹ wá jọ. Ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ayọ̀. Ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Yétúndé o, Yétúndé, Yétúndé o, Yétúndé. Yétúndé, bẹ̀rẹ̀ sí orílẹ̀ Yétúndé. Yétúndé. Bámi mi sí Yétúndé. Ẹlẹ́gùn bá tàn. Yétúndé. Ẹlẹ́gùn bá tàn ẹsẹ̀. Yétúndé. Dáàbò ni wọ́n máa ṣe ta ọ́. Ìgbà tó wá ti ní gbogbo ṣù sí àpò. Yétúndé. Bàbá wọn ti ní gbogbo ṣù sí àpò. Yétúndé o, Yétúndé mi o. Yétúndé, Yétúndé mi àwọn ti sì o. Ó bá mi tọ́jú títí ayé aṣọ́gun ló. Yétúndé mi kọ́ rẹ́kẹ̀lẹ́ wa. Tọ́jú bàbá rẹ̀ kú ayọ̀ mìíràn. Tọ́jú bàbá rẹ̀ kú ayọ̀ mìíràn. Èjì wọn méjì, ọ̀nà rẹ̀ kú ayọ̀. Èjì wọn méjì, ọ̀nà rẹ̀ kú ayọ̀. Ayọ̀ mi àbí, àbí balógun, ó ti wẹ́ gèlè ó yẹ kí náà tó dàrú. Ayọ̀ tí wẹ́ gèlè kó rí ẹlẹ́yà tó fàyà. Ọ̀nàrẹ́kùn ayọ̀ máa gbádùn ìdí ẹ̀. Tọ́jú bí sí. Ló bá ló bá ìṣàṣe fún lẹ́lẹ́rú. Ọṣẹ ohun tuntun láyé máa bọ̀ dáwọn dúró. Àánú tí mo rí gbà. Ọṣẹ ohun tuntun láyé máa bọ̀ dáwọn dúró. Aráyé ṣe máa mi yọ. Àbúrò ayé fẹ́lẹ́ ló ṣe ohun tuntun láyé mi kò dá. Bísí ọmọ ló gbà wá. Àánú tí mo rí gbà. Ọṣẹ ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Farewell to our dad, and I love him so much. May his soul continue to rest in perfect peace. He was a good man. He was very, very good father, and he was a very, very prominent man in the society. So the life he has spent when he was still alive, he has spent very well, and may his soul continue to rest in perfect peace. Amen.
Àbúrò Jésù ọ̀gbọ̀n kan. Ọmọ Jésù, ọmọ Jésù ọ̀gbọ̀n. Àbúrò Súkísúkí mi, iye mọ́ bá òde àbájáde tí ìyá àwùjọ. Ó dájú búkì, sísí nọ́ọ̀sì. Wọ́n ti kú èrèlú, èrèlú àbí èbí, ní òde ọ̀nà. Èyí mọ́kàn jọba ní obìnrin aṣíwájú. Bọ̀bọ̀ Ṣẹ́gun, bọ̀bọ̀ Michael, àti tí ó ní wá. Ọmọ Jésù láti tí ó ní wá. Bùkọ́lá àti tí ó ní wá. Láti tí ó ní wá. Kúlì láti sí ọ. Èmi tí ń pèpè ọ́. Olúwa mi, sáyé sọ̀rọ̀ mi. Ọba kékeré jẹ́ sáyé sọ̀rọ̀ mi. Ìdílé ó ṣe ṣe bí lọ́dún ọmọ. Ìdílé ìyá ṣe kó ṣe bí lọ́dún ọmọ. Láwùjọ yẹn lọ́dún ìdílé. Ọ̀rẹ́ kẹ́mi láwọn àgbà tó bá tilẹ̀. Aya òye yẹmi máa gbẹ́sẹ̀ ní kankan. Bọ̀bọ̀ Michael, ìyá mi tèmi, bọ̀bọ̀ Ṣẹ́gun.
Báyìí a máa ní ìfọ̀rọ̀jomitoro nítorí pé ibi òkú bàbá Rẹ̀mí Sùrùtù náà lẹ́yìn àṣìwà àti wọ́n bá àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ báyìí rí pé òrékelẹ́wà ni wọ́n wọ aṣọ aláwọ̀ gold wúrà nílẹ̀ Yorùbá la máa ń pè é. Àwọn náà ní ẹgbẹ́ Gbọ́baníyì obìnrin ní Akilẹ̀ ti ìlú Ìjẹ̀bú. Ní báyìí a máa bá wọn ní ìfọ̀rọ̀jomitoro, ẹ má bá wa lọ.
A kí gbogbo àwọn ará Ogun State gẹ́gẹ́ bí a ṣe wá sílùú yìí láti wá bákan lára wa ṣe ayẹyẹ àṣekágbá òkú bàbá ọkọ ẹ̀. Àwọn ẹgbẹ́ wa jẹ́ ẹgbẹ́ Gbọ́baníyì obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú aṣíwájú. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n já ọjọ́ ọjọ́ pé wọ́n tún dàgbà ìgbà kò. A dúpẹ́ pé you can see pé ẹ̀yin bàbá dá èrò ló pọ̀ bí rẹ́rẹ́ yìí. Ọmọ rere gbẹ̀yìn àwọn bàbá. You can see ẹni tó bá tọ́jú ọmọ, ó di dandan kó kí ìgbẹ̀yìn bàbá yẹn kó dáa. Ó dẹ̀ ti jèrè àwọn ọmọ ẹ̀. Iwájú tó kọjú sí, Ọlọ́run á fi dẹlẹ̀ fún wọn. Ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ náà, Ọlọ́run á bá wọn tún ṣe. Gbogbo àwọn ọmọ wọn náà, gbogbo ibi tó ti mú owó tó fi wá ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá wọn, Ọlọ́run aláàánú á wo toṣù àánú yìí, á fi ṣe fi ọ̀rọ̀ pọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn. Àwọn tó tún wá wá láti ìlú òyìnbó tó wá ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá náà, Ọlọ́run á mú wọn padà láyọ̀ àtàláfíà.
Fọláṣadé máa kẹ́sẹ̀ nígbà kan. Fọláṣadé máa dágbà jọbọjọ. Ṣọ́bọ́lá tọ́jú bárùlé bárùlé rọ̀ kéde. Ọlọ́run ti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ olúpẹ́. Ṣadé, Jésù ti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ tó ṣe. Princess Ayọ̀mídé mo kí ẹ nílé. Fọláṣadé tó rẹ̀ dànù. Fọláṣadé pretty baby.
Tó yẹ kí a bẹ̀rẹ̀ ayẹyẹ tòní, tó yẹ ká tún fi síbì kan àárín rí mọ́ jù báyìí lọ níbi ayẹyẹ bàbá wa Titus Alabi Ọ̀jẹ̀wùmí. Títí tí màmí wọn tí mo bá pàdé níbi ayẹyẹ Kí la rí gbọ́ TV, ẹ má kúrò níbẹ̀ o. Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Mànàbọ́ládé. Ó dìgbà.
Coming in links to the fast back guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage. Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.